Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, Ọlọ́run o, Ìlaró mà lóògùn. Ah, Ìlaró ológun o, kò lóògùn. Lìṣóṣó látàná tí Queen Mother Ìyábọ̀ Òjó tọkọ ọmọ ẹ ti wá wá lò ti nísinmi. Ó sùn mọ́jú, ayé ẹ ti bàjẹ́ Lìṣóṣó. Ah, wo orí iṣẹ́ báyìí láago ń kú sí. Orí wàhálà Ìyábọ̀ Òjó ló máa pa ẹ́. Tán bá bí ẹ dá, tán bá bí ìyá ẹ re, ìyá ẹ tó kú sílé àlàpà, ìyá ẹ tó ya wèrè kú, tó jẹ̀gbẹ́ kú, tán bá bí ẹ re, dárúkọ ẹ̀. Ọ́ kó dárúkọ Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ṣé o mọ̀ pé àwọn ló ń bá wí lórí iṣu ẹ̀ látẹ̀kan? Ìyábọ̀ Òjó ló ń bá wí lórí iṣu ẹ̀ látẹ̀kan tó ń sọ̀rọ̀ Fọlá, ó gbá Fọlá mọ́ra. So o ò fẹ́ kí Fọlá tẹ̀ léèyàn kankan lára. O ò fẹ́ kí Fọlá kó léèyàn kankan tó máa, wọ́n ní kò ní burú burú kó má kéèyàn kan mọ́ èèyàn. Ó ṣe é títí tí òun pẹ̀lú boss lady, ó dẹ́rìn wọn rú. Ọlọ́run ọba dẹ̀ tún rí èèyàn míì sí. O ò fẹ́ kó rá láàánú, o ò fẹ́ kó ró lóore. Bó ṣe ń rò sí Fọlá, bó ṣe ń rò sọmọ Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ. Tó bá sọ pé àwọn kọ́ ló ń bá wí o, kò ní rí bẹ́ẹ̀ fọ́mọ ẹ o. Àwọn ọmọ ẹ náà máa làlùyọ. O tó bá yẹ pé àwọn ló ń bá wí, Lìṣóṣó látẹ̀ẹ̀kan ló ti jókòó sórí show ló ń bá Ìyábọ̀ Òjó wí. Tó bá wá padà analyze ẹ pé òun kọ́ ló ń bá wí, gbogbo ibi táwọn ọmọ ẹ bá dé, àwọn náà máa rá láàánú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ló ń bá wí tí wọ́n gan mọ̀ nínú ara ẹ̀, ìdààmú wa lò ní kúrò láyé ẹ̀. Lórí show yẹn lọ́jọ́ kan, stroke máa mú ẹ lẹ́nu, ó máa mú ẹ lẹ́sẹ̀, wárápá máa gbé ẹ, wàá yaṣọ mọ́ra ẹ lọ́rùn. Ó lò ṣẹ́ lẹ́nu gbígbẹ, ẹnu ẹ rí bí ẹnu àwọn ọ̀gbẹlẹ̀, ẹlẹ́nu sínsín bí eku asín, ọwọ́ rí bí ọwọ́ alákàn, àga àga, ọmọ òṣì. Ó yọ tán lórí ìjókòó oníranù, onílara, òjòwú. Òjòwú ba ayé ẹ jẹ́, ìlara ba ayé ẹ jẹ́, ìwọ ọmọ ẹ. Fúnra ẹ nísìnyí. Èèyàn wà láyé lèèyàn sọ̀rọ̀ pé ọkọ kan, ilẹ̀ kan, ilé kan, oníranù. Olówó igbó tó ń ṣílẹ̀kùn fólè. Ìwọ ló ní gbogbo nǹkan, wọ́n dẹ̀ ti yọ̀ǹda fún ẹ. Wọ́n láwọn ò jẹ́ nǹkan kan nínú ayé, ò dẹ̀ fi wọ́n kalẹ̀. Wọ́n tó jẹ́ nǹkan nínú ayé, wọ́n tó ga nínú ayé, ò dẹ̀ máa gẹ ẹ lọ. Àwọn tí ò dẹ̀ ga lé ayé tó yẹ pé lèmi rent náà ń gbé, tó yẹ pé fake life ní Ìyábọ̀ Òjó ń gbé, ò dẹ̀ fi kalẹ̀, oníranù. Oníranù tó bá tún gbé ẹ lọ́kọ̀ tún ṣe, o mọ̀ pé ó máa, Ọlọ́run tẹ̀ ṣe, o mọ̀ pé ó máa ń dárúkọ, ó máa ń pariwo ẹ ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, wàá sì padà ṣẹ̀wọ̀n yẹn. Lórí ọ̀rọ̀ yìí, wàá sì padà ṣẹ̀wọ̀n yẹn. Olórí burúkú ẹlẹ́nu gbígbẹ, ó ṣẹnu sínsínsín. Oníranù ọmọ ọmọ òfò. Ah, ṣé wọn nìkan ni kò kí ń ṣú ẹni? Kò ń ṣú ẹni. Ṣé o rí gbogbo viewers tó rí yẹn? Àwa ń wo ẹ, àwa ń wo ẹ̀sín ẹni. Ẹ̀sín òṣì ìranù òfò tó ń ṣe. Òun la wá ń wò. Kí ló wà lẹ́nu wèrè ẹ? Nǹkan tó bá sọ lẹ́ni wàá sọ lọ́la. Nǹkan tó bá sọ lọ́la ni wàá sọ lọ́túnla. Nǹkan tó bá sọ láàárọ̀ wàá sọ nírọ̀lẹ́. Ẹ̀sín ẹ̀ la wá ń wò, a ti sọ ẹ́ di wèrè. A ti sọ ẹ́ di wèrè. Tó bá sọ tó wèrè wá sọ pé àwọn Yíbò ló ní Èkó, kéèyàn kan ṣáà ti ní. Haúsá ìbá ní Èkó, kéèyàn kan ti ní oníranù. Ìwọ ló wáyé wá ṣiṣẹ́, kó yá ṣiṣẹ́, kó kú sórí iṣẹ́. Olòṣì. Ah, wèrè. Ah, ah.